Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Ní èmi ò mọ ẹni àṣírí ọ̀la kan dẹ̀ wà lọ́wọ́ bàbá ẹ̀ o. Lizzy, ó fẹ́ fún ẹ láṣìírí ọ̀la yẹn. Mo ní ṣé bàbá mi tó ti kú? Mo bá bẹ̀rẹ̀ sí ní bọ̀dá yẹn ṣe yẹ̀yẹ́. Bọ̀dá yẹn ní má fi mí ṣe yẹ̀yẹ́ o. Bàbá yẹn ní ìjọ́ òní remembrance daddy ẹ̀. Mo ní ó rà ẹ̀pọ̀jọ́ bàbá. Mo bá pe uncle mi, mo ní ẹgbọ́jọ́ òní remembrance daddy mi. Uncle mi yẹn sọ fún mi. Mo ní okay sir. Mo pe bọ̀dá yẹn. Bàbá yẹn, bọ̀dá yẹn wá sọ mi pé ìgbà ló ti ṣe remembrance daddy ẹ̀ last? Mo ní mo ṣe òkú fún daddy mi àti mummy papọ̀, but mummy mi nìkan ni máa ń ṣe remembrance wọn. Bọ̀dá yẹn sọ fún mi pé o nífẹ̀ẹ́ bàbá ẹ̀. Mo ní mo mọ̀. Ó ní bàbá ẹ̀ nífẹ̀ẹ́ o. Mo ní mo mọ̀ pé daddy mi love me. Ó ní sọ pé bàbá ẹ̀ ó empower a lot of people to become successful when he was alive. Bàbá ẹ̀ farasin fáwọn èèyàn, bàbá ẹ̀ ṣe oore fáwọn èèyàn gan. Kọ́kọ́rọ́ yẹn dẹ̀ wà lọ́wọ́ bàbá ẹ̀, ó fẹ́ fún ẹ ní kọ́kọ́rọ́ yẹn. Ẹni tó sọ̀rọ̀ yìí fún mi, mo lè pè sórí aago nísìn. Ẹni tó fún mi ní message, ẹ gbọ́ mi. Mo á sọ fún bọ̀dá yẹn pé kí ni kí n ṣe? Bọ̀dá yẹn ní pé bó ṣe ń rántí ìyá ẹ, máa rántí bàbá ẹ. Lára kọ̀ọ̀kan inú òun dùn bó ti ṣe, ó ti ṣe burial rite fún bàbá ẹ̀, torí pé tó bá pò ṣe burial rite fún bàbá ẹ̀ ni, nǹkan táwọn ikọ̀ la máa sọ. Inú àwọn dẹ̀ dùn pé mo ṣe burial rite fún màmá mi, pé tó bá pé mi ò ṣe burial rite fún màmá mi, nǹkan táwọn ikọ̀ la máa sọ. Ṣé ń gbádùn mi o? Bọ̀dá yẹn wá sọ fún mi pé ìgbà mo fẹ́ ṣe remembrance mummy mi, bọ̀dá yẹn fún mi ní message yẹn ní around December or early January. Remembrance mummy mi bọ́ sí January 8, January 9. Mo á sọ fún bọ̀dá yẹn pé ẹ new pé few days time pé máa ṣe remembrance mummy mi. Ó ní kì í ṣe ti daddy mi sí. Mo ní báwo mo ṣe máa ṣe? Ó ní tí n bá ti dé ibi tí mo ti fẹ́ ra ẹran. Ṣe rí ẹni tó tẹ̀lé mi lọ ra ẹran níjọ́ yẹn, tó bá ṣe é ṣe fún mi, mo lè gbé sí orí aago. Mẹkáníìkì mi lẹ́ni yẹn. Ẹni yẹn close mọ́ mi gan ládùúgbò tí mo wà yìí. Tẹ́ni yẹn bá ń wo show mi, a máa rẹ́rìn, á mọ̀ pé òun ni mò ń sọ. Mẹkáníìkì mi lẹ́ni yẹn tó tẹ̀lé mi lọ rẹran yẹn. Ẹni pé tí n bá ti débi ẹran, tí n bá ti débi tí mo ti fẹ́ lọ rẹran, ó ní ẹran tí ìyá mi àti bàbá mi fẹ́, ó ní mo máa rí. Ẹ̀yin tẹ́ ń wò mí pọ̀, ẹran tí mo rà fún ìyá mi àti bàbá mi, ẹni ẹ ló describe ẹran tí mo máa lò fún ìyá mi àti bàbá mi. Ẹni ẹ ló describe ẹ fún mi. Mo ń bọ̀, mo ń bọ̀ o. Mo fẹ́ kẹ́ wo date tí mo sáré lọ rà. Ó wà níbí báyìí, máa fi hàn yín. Ẹ mọ̀ pé date and time ò kí ń parọ́. Ok, òun lélẹ̀. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n fi hàn yín. Máa yọ charger, máa yọ fóònù mi kẹ́ lè wò, máa yọ fóònù mi kẹ́ lè wò. Ẹ ṣáà dúró bẹ́ẹ̀ yẹn. Date and time kò ń parọ́. Ẹ jẹ́ kó yọ tẹ̀yìn ti Facebook. Ẹ wò, mo ń bọ̀ o. Pàlàyé máa yọ kínní. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n yọ fóònù tàwọn ti Instagram náà bẹ́ẹ̀. Mo ń bọ̀. Àwọn mélòó ló ń wò wá? Èèyàn mélòó la ní lórí kínní? Mo ń bọ̀, mo ń bọ̀. Ok, ẹ wo ọdún yìí lélẹ̀. Ẹ jẹ́ ká wo date, ẹ jẹ́ ká wo date. Ẹ wo date, ẹ jẹ́ a máa rí date bí. Ẹ wo 11th of January. Ṣẹtiri 11th of January. Ẹ wo time yìí, ó yẹ kí n ti ṣe Ní on the 8, on the 9, ẹni tó máa ń bá mi ṣe sàárà yìí, ẹni yẹn wà ní ìgbélé tó máa ń ṣe kínní sàárà yìí fún mi. Ẹ ti rí, mò ń bọ̀. Ẹ wo ẹran tí mo rà fáwọn méjèèjì. Báwo ni èlò lẹ́ran yìí máa tó? Nigeria of today, èlò lẹ́ran yìí máa tó? Ẹran tẹ́ ń wò yìí, Nigeria of today, èlò lẹ́ran yìí máa tó? Ẹ wò dáadáa, ẹ ti rí ẹran tí mo rà fáwọn méjèèjì. Ṣé ti rí? Tẹ bá lọ wo péjì mi ní last year January, ẹran tí mo rà fún wọn, ṣé ti rí? Ṣé ti rí bẹ́ẹ̀ ẹran yìí ṣe tó? Ẹ ti rí bẹ́ẹ̀ ẹran yìí ṣe tó? Nigeria of today, ẹ jẹ́ kí n fi wọ̀nyí tẹ wà ní Instagram. Ẹ wo ń re, ẹ ti rí? Ṣe rí pé àwọn ẹran yẹn jọra wọn gan? Ṣe ti rí ṣá? Ẹ ti rí? Ẹ wò, Nigeria of today. Ṣe mọ̀ pé December, January, ẹran dẹ̀ máa ń wọ́n gan náà? Mò ń bọ̀. Ẹ̀yin ará Facebook, ṣe ti rí ṣá? Ẹ wò, ẹ ti rí? Ṣe rí ll? Ṣe rí Lizzy? Ẹ ti rí? Èèyàn kan sọ pé 400 to 500, ó jù bẹ́ẹ̀ lọ ń bí o. Àjàmbí báyìí láti rà, ó jù bẹ́ẹ̀ lọ ń bí o, ó jù bẹ́ẹ̀ lọ níbí báyìí o. 500, 300 kèké ní Lẹ́kì Àjà. Ibi báyìí, ibi ẹran bíbá yìí, ẹ jẹ́ ká wọ environment. Ẹ ti rí gan. Ọ̀dọ̀ àwọn mọ́là ń bíbá lábúrámadé sànyà ni mo ti rà. Ẹ ti rí? Ẹ ti rí? Ṣe rí pé ẹran ńlá ni? Now, mo ń bọ̀. Tí ìbá tiẹ̀ ní gbogbo ẹ̀rí kankan, at least mo fi yẹn hàn yín. Mo ń bọ̀, mo fẹ́ dá fọ́tò wa padà, mo fẹ́ dá fọ́tò wa padà kí wọ́n á máa sọ̀rọ̀ mi lọ. Mo fẹ́ dá fọ́tò wa padà. Mi ò wọn ò bí mi dá kí miss on the 8, on the 9 yẹn. On the 8, on the 9, wọn ò bí mi dá. Ṣùgbọ́n àǹtí tó ṣoúnjẹ fún mi lọ́jọ́ tí mo ṣe òkú mọ́mì mi àti dádì mi, àǹtí yẹn ni mo zone sàrà yẹn fún pé kó máa bá mi ṣe sàrà yẹn. Àti mo pa àǹtí yẹn ní January, ó lóun wà ní ìgbélé, ó lóun máa ṣe ìgbélé tán lọ́ndì 10, òun á bá mi ṣe kinní yẹn ní, òun máa ṣe ìgbélé tán lọ́ndì 11, òun á bá mi ṣe kinní yẹn lọ́ndì 12. Òun parí ìgbélé, mo sáré lọ rẹran yẹn ni ní on the 11. Màá post fídíò yẹn. Tẹ bá máa ń wò mí dáadáa, ẹ rí i pé mi ò miss January. Ṣe mọ̀ pé bọ̀dá tó sọ fún mi wípé kí n máa ṣe remembrance dádì mi pẹ̀lú ti mọ́mì mi papọ̀, ó ní ẹran tí mọ́mì mi ò gbọ́dọ̀ tóbi ju ẹran dádì mi lọ. Ẹ gbádùn mi, ẹ kúkú ríru sáìsì ẹran. Bọ̀dá yẹn sọ fún mi pé each time tí bá ti fẹ́ ṣe sàrà mọ́mì mi àti dádì mi, ó ní àwọn ẹran tí mo máa rà fún wọn, tí n bá ti dé kára, màá mọ̀ páwọn ẹran yẹn rèé. Ení mi ò gbọ́dọ̀ price ẹ̀, iye tán bá pè ní mo gbọ́dọ̀ rà. Ẹ̀yin tẹ́ ń wò mí, life is spiritual. Ẹ gbádùn mi. Ṣe rí ẹ̀yin tẹ́ gang up against mi lórí cyberspace yìí, ẹ mọ̀ mí ni. Tẹ́ bá mọ̀ mí, mi ń ṣe regular customer, mi ń ṣe ní tẹ́ lè wá fún. Àṣàkẹ́, orin tó ń kọ yẹn ṣe ayé ni. O need the blessing ìyá àti bàbá ẹ. Ìyá ẹ gbé ẹ lẹ̀, mi ì fẹ́ mọ̀. Bàbá ẹ lé ẹ jáde, mi ì fẹ́ mọ̀. O need the blessing ìyá àti bàbá ẹ. Tó bá yẹ pé mi ò fi ti ìyá mi àti ti bàbá mi ṣe, wọ́n á ti mú ọ̀tá mi. Wọ́n á ti mú ọ̀tá mi. Tó bá jẹ́ pé mi ò fi ti ìyá mi àti ti bàbá mi ṣe, wọ́n á ti mú ọ̀tá mi. Tó bá jẹ́ pé mi ò fi ti ìyá mi ṣe nígbà tó wà láyé, wọ́n bá má máa gba sàárà mi, wọ́n á ti da sàárà mi lù mí láyà. Ẹ jẹ́ ká tọ́jú àwọn òbí wa.
Ẹ gbọ́ mi, nǹkan tí mo sọ. Ẹ rí i pé kò síjọ́ tán béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi nípa bàbá mi, mo máa máa sọ dáadáa nípa bàbá mi ní táyé máa fi tán. Mo máa máa sọ dáadáa nípa ìyá mi táyé máa fi tán. Ẹ gbọ́ mi, mo dẹ̀ máa máa hùwà dáadáa láti gbé orúkọ ìyá mi àti bàbá mi ga. Ìyá mi ò lówó lọ́wọ́, bàbá mi ò lẹ́ṣin lẹ́kàn. Ẹ gbọ́ mi, mi ò gbójúlé wọn o, ṣùgbọ́n àwọn lọ́lọ́run mi. Tẹ́ bá wo relationship èmi àtọkọ mi, ẹ rí i pé ọmọ tó láàánú ni mí, ọmọ tí ò kì í dalẹ̀ ni mí, ọmọ tí kò kì í fi àṣírí èèyàn ṣẹ̀sín òun ni mí. Ẹ rí i pé mo lóyà. Tó bá wo relationship èmi àti ọkọ mi. Ẹ jẹ́ ká tọ́jú àwọn òbí wa. Inú àwẹ̀ la wà yìí. Ẹlòmíì wà, owó tí babaláwo ń gbà lọ́wọ́ ẹ̀, 1% owó yẹn ló ní láti fún ìyá àbí bàbá ẹ̀ tó máa fi já sójú ọ̀nà. Owó tí babaláwo, aláàfáà àbí pásítọ̀ ń gbà lọ́wọ́ ẹlòmíì. Wọ́n ní pásítọ̀ kan pa ọmọ kan recently, wọ́n wọ́ 1.8 million lákàntì ọmọ yẹn. Tó bá jẹ́ ìyá àti bàbá ẹ̀ ló finú hàn pé òun ní 1.8 million lọ́wọ́, tó bá fún wọn ní ₦500,000 each, ₦800,000 tó kó àti di ₦8 billion fún. Ẹ jẹ́ ká tọ́jú àwọn òbí wa. Ẹ gbọ́ mi, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Nínú àwẹ̀, ó ní particular date kan tá a máa ń mú. Nínú àwẹ̀, ó ní particular date kan tá a máa ń mú. Àti last year láti mú particular date. Kí ni mo máa ń fi date yẹn ṣe? Mo máa fi ń tọrọ oore fún ara mi àti fún gbogbo àwọn tó súnmọ́ mi, pàápàá jùlọ àwọn customers mi. Mo máa ń fi tọrọ oore. Mo máa ń gbóúnjẹ lọ fún àwọn ọmọ kan, àwọn àkàndá ọmọ. Mi ò post eléyìí rí, báwọn tó bá súnmọ́ mi, wọ́n mọ̀ wípé mi ò fi sàárà ṣiṣẹ́, pé à ń fúnyàn ní nǹkan, mi ò fi ṣeré. Ẹ guess nǹkan tó ṣẹlẹ̀ lọ́dún yìí. Ṣé ẹ mọ̀ wípé láti last year tá ti promise àwọn ọmọ yẹn pé ààwẹ̀ ọdún tó ń bọ̀ o, date báyìí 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 báyìí, mo máa wá sọ́dọ̀ yín. Tí n bá lọ ṣe sàárà yìí, ọwọ́ ara mi ni mo máa fi ń gbé sàárà yẹn lọ. Sàárà la máa ń pè é, but ìtọ́ a lè pè ní ìtọrẹ àánú, a lè pè ní gift. Ẹ jẹ́ ẹ má yẹ ká pè ní sàárà, ẹ jẹ́ ká pè ní gift. Àwọn ọmọ tá à ń sọ yìí, nǹkan tí wọn ò jẹ rí ló ń jẹ àdídùn, máa rà lọ fún wọn. Bí mo ṣe ń rà lọ fún wọn, máa dùn, wọn máa ṣàdúrà. Mo fẹ́ pàkíyèsí yín sí nǹkan méjì mẹ́ta lórí cyberspace yìí. Mo fẹ́ pàkíyèsí yín sí nǹkan méjì mẹ́ta. Lálákọ̀ọ́kọ́, ṣe notice pé ní gbogbo ọjọ́ tí n bá ṣe party, lọ́jọ́ kejì party mi, mo máa gbóúnjẹ lọ fáwọn aláìní? Ta ló notice kí ni ẹ nípa mi? Ọjọ́ tí mo ti ń ṣe birthday, mi ò pàpéjọ birthday rí. Mo máa lọ ń ṣe birthday mi pẹ̀lú àwọn aláìní. Ọmọ mi Florida, bó ṣe kéré tó, kàkà kí n fi owó kó àwọn èèyàn jọ, mo máa mú owó yẹn, máa fi ra nǹkan lọ fún àwọn ọmọ kéékèèké tó wà nípò aláìní. Mi mọ̀ bóyá ẹ notice kìíní nípa mi. Mi mọ̀ bóyá ẹ notice kìíní nípa mi. Ẹ wá wo títóbi Ọlọ́run Ọba. Date tá a fún wọn ní last year, ńgbà tí date yẹn tó máa yí dé, Ní oṣù tá a wà yìí, ẹ guess ọjọ́ tó bọ́ sí. Ẹ guess ọjọ́ tó bọ́ sí. Ta ló lè guess ọjọ́ tó bọ́ sí? Lọ́dọọdún nínú àwẹ̀, ó ní special fruit, special fruit tí máa ń fún wọn. Ta ló lè guess ọjọ́ tí oṣù yìí bọ́ sí? Ẹni tó bá gbà máa fún ní nǹkan. Tèmítọ́pẹ́ Lizzy, tìtọ́dún yìí bọ́ sí ọjọ́ tán gbé mi lọ sí court nílọrin. Tọdún yìí ó bọ́ sí Wednesday, ọjọ́ tán gbé mi lọ sí court nílọrin. Àwọn ọmọ yẹn ń retí mi, wọn ò rí mi. Kó tó ṣèkà fún èèyàn, kó tó ṣèkà fọmọ ẹyẹ, rántí wípé àwọn ọmọ kan ń dúró de tí ò ní ìyá àtìfọ̀, tó jẹ́ pé oúnjẹ tó bá mú wálé náà fẹ́ jẹ. Life is spiritual. Àwọn ọmọ yẹn ń retí, wọ́n ń remú, wọ́n ń wojú ọ̀nà. Tán bá gbọ́ mọ́tò, wọ́n á lọ dúró. Tán bá gbọ́ gbá, wọ́n á lọ dúró. Ibẹ̀ lẹ́yìn kan dẹ̀ ti ní pé ohun tóun ò ní, òun fẹ́ fi gọ̀ǹgọ̀ fà á. Ibẹ̀ lèèyàn kan ti ń brag pé òun apá lágbájá, òun apá tẹ̀mẹ̀dò, òun amú lágbájá mọ́lẹ̀. Ẹni tẹ́ ẹ fẹ́ lọ rán lẹ́wọ̀n nílọrin, àwọn ọmọ kan ń dúró dè. Ègún tẹ́ ẹ gbà sórí lọ́jọ́ yẹn, kò sí bàbá ńlá kú ẹni tó máa bá yín wẹ̀ kúrò. Ẹ rí pé ẹ lé ẹlòmíì, ẹ lé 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 lé, ẹ lè bá a. Tó bá dépò kan nílé ayé, o ní láti máa ṣàwọn nǹkan kan. Ẹ gbọ́ mi, mo wá ń wò, mo tún sọ fọ́kọ mi, mo ní, "Ah, February 12 kẹ̀, February 12 kẹ̀." Mo rán yàn lọ síbẹ̀, gbogbo gift tí mo fi ránṣẹ́, wọ́n lé mi gangan làwọn fẹ́ rí. Ẹ wá ń wádìí Lizzy, mi ò pààyàn sórí ilẹ̀, mi ò bà tèèyàn jẹ́ ẹ̀, mi ò mú nǹkan tí ò ń ṣe tèmi mọ́ tèmi. Ó shock yín wípé abirùn tẹ́ ẹ gbé wá ní 9 minutes, bó tiẹ̀ ti lè jẹ́ pé kì í bá tì ní lọ́jọ́ tó ti ń ṣaburú ẹ̀, kì í bá tì ní. Ẹ rí i pé for the first time in history of his miserable life, ẹ rí i pé ó fojú gbolẹ̀ nínú ṣáláńgá ẹ̀sìn. Mo wá rí àwọn olórí burúkú kan lọ́dọ̀ àwọn blackmailers. Ah, ó ní bàbá lábúlé kò gbé bàbá lábúlé lọ ni, ó wá ń ṣe bíi Muslim. Olórí burúkú lẹ́yìn ń tí n bá fẹ́ kẹ́ ẹ mọ̀ nípa mi lẹ máa mọ̀. Ànábì wa Muhammed sallallahu wa sallam, nígbà tó rí pé ogun pọ̀, kò ṣe Islam mọ́ ní Mẹ́kà, ó lọ ń ṣe Islam ẹ̀ ní kọ̀rọ̀ ní Mẹ̀dínà. Ó láyé ìgbà yẹn, ó mọ yáwà sáwọn ará Mẹ́kà máa rìn dé Mẹ̀dínà ni. Ànábì wa Muhammed sallallahu wa sallam ó gbé ẹ̀sìn ẹ̀ sá. Ìkàlẹ̀ yìí, ẹ̀yin máa ń wá gbogbo ibi tó ti ń dùn fún yàn. Ẹ mọ̀ pókù ìyá mi àti bàbá mi wà lẹ́yìn mi, lẹ ṣe lọ gbé bẹ̀rẹ̀ grand ìyá mi síta. Ẹ ń wò pé gbogbo nǹkan tó ń jẹ́ fún mi, bẹ́ẹ̀ bá ti blog ẹ̀, bóyá kò ní jẹ́ fún. Ìwọ kọ́ ni intermediary láàrin mi àtọlọ́run mi. O ò gbádùn mi.
Wàá rí pé gbà tá a dé Ìlọrin, ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjọ náà, Kìrìsìtẹ́nì wà ń bẹ̀. Wọn ò ní kó má ṣe nǹkan kan tó fẹ́ ṣe, ṣùgbọ́n wà lórí òtítọ́ ẹni. Ẹ̀ ń wá bàbá lábúlé kiri, àárí ìró àlá fúnra ẹ̀, òkèlè gbòǹgbò tí ò ṣeé gbé mì, àpátápààrà òkúta tí ò ṣídìí, ògbénú afẹ́fẹ́ dáná iná burúkú sára ọ̀tá. Ẹ wádìí bàbá lábúlé pẹ́. Ṣé mùsùlùmí lẹ́yìn tẹ́ ẹ̀ ń fi ẹkún àwọn èèyàn gba monetization? Mùsùlùmí lẹ́yìn tẹ́ ẹ̀ ń fi ìbànújẹ́ àwọn kan pa mí dìn? Ṣé Kìrìsìtẹ́nì lẹ́yìn tẹ́ ẹ máa ṣe part 1 to 1 billion? Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé mo gbọ́n ju yàláyà yín lọ nìyẹn. Mi ò ṣẹgbẹ́ yàláyà yín. N tí n bá fẹ́ kẹ́ ẹ mọ̀ nípa mi lẹ máa mọ̀. N tí n bá fẹ́ kẹ́ ẹ rò pé mò ń sìn lẹ máa rò pé mò ń sìn. Ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run tèmi ń sìn kò wá síbẹ̀ ṣe pàṣíìfù Ọlọ́run mi yẹn. Ẹ bá ní babaláwo ni, ẹ bá ní ìyáláwo ni, ẹ bá láàárọ̀ gidigba ni. Kókó ni wípé arógun másà, arógun mátìdì, ògbélẹ̀gbẹ́ tó gbé òkè gbàárín gbénú afẹ́fẹ́ gbé orí ilẹ̀, òdojú aláṣejù yín bomi gbígbóná. Ó dá mi lóhùn ní Tom Jones, ó dá mi lóhùn l'Ábùjá, ó tún lọ tẹ́lẹ̀ dèmí ní Kwara State, ó tún dá mi lóhùn. Ẹ̀yin blackmailers, irú Ọlọ́run wo lẹ̀ ń sìn tó dójú tì yín? Ṣé Ìsìláàmù ló ní kẹ́ ẹ fìtìjú èèyàn, ló ní kẹ́ ẹ play part 1 to 1 billion? Islam ló ní kẹ́ ẹ sọ fún ẹni tó fẹ́ pa pé kó dákẹ́? Kwara State shows me what Islam is all about. Sórí fídíò tí mo ṣe nínú mọ́tò yẹn, sábàbí ni. Mi ò tiẹ̀ kì í fẹ́ kẹ́ ẹ rí mi rú position yẹn. Ó pè mí kẹ́ ẹ rí mi kí n gbé wo dání ju kẹ́ ẹ rí mi ní position yẹn lọ, torí wípé olórí burúkú ẹ̀dá lẹ́yìn blackmailers. Gbogbo ohun tó ń dùn yàn nú, àfi kéèyàn fi pamọ́ fún yín, àfi kéèyàn fi pamọ́ fún yín. Èèyàn ò gbọ́dọ̀ gbé sójú pé ohun tó ń dùn mọ́ mi nínú rèé. Bí Islam bá ń dùn mọ́ ẹ nínú, àfi kó o gbé pamọ́. Bó bá jẹ́ Christianity ló ń dùn mọ́ ẹnu, àfi kó o gbé pamọ́. Má jẹ́ kán rí ẹ pé ò ń gbé Bíbélì lọ́jọ́ Sunday, má jẹ́ kán rí ẹ. O lè bá wọn mu tí kò mọ̀ gógóró, kó o bá wọn mu gbókó ní mo fẹ́ lọ sùn. Ọmọ ìyá mi, ṣe kọ́kọ́rọ́ kékeré sẹ́yìn ilé ẹ, gbàbẹ̀ gbé Báíbù ẹ sábẹ́ aṣọ kó o lọ ṣọ́ọ̀ṣì. Ẹ ká mi ní, mi ìfẹ́ kẹ́ ẹ ká mi rú picture yẹn gan. Mi ìfẹ́ kẹ́ ẹ ká mi. Àti Islam àti Christianity àti ṣẹṣẹ, Ọlọ́run mi lọ́lọ́run mi ń jẹ́. Ó tẹ́lẹ̀ dè mí. Gbogbo ohun tó o bá ń sìn láyé, má fi bá tọmọ èèyàn jẹ́. Àwọn Kwara State lè fi ìlú wọn kàn fi tẹ̀lẹ́nu lórí social media, àmọ́ wọ́n wádìí ohun gbogbo dájúdájú, wọ́n di èyí tó ń ṣe òdodo mú. That is what they call Islam. Bíbélì ní ẹ wádìí ohun gbogbo dájúdájú, ẹ di òtítọ́ mú. That is what they call Christianity. Ìṣẹ̀ṣe ní wípé ẹ wádìí ohun gbogbo dájúdájú, òun ni pé iṣẹ́ tá a ti ń ṣe kán tó gbé ẹ̀sìn àlàáfíà wá fún wa. Ẹ jókòó sórí social media. Imagine ìwòyí Sunday tó kọjá,
Àwọn fẹ́.
Olórí burúkú agbọ́tikúyọ̀ ó wá lọ church, ó ń yíra nílẹ̀ nítorí Pause and Ponder àtàwọn tí wọ́n jọ pákéjì kíní Kwara State yẹn, wọ́n ti jẹ́ kó yé pé kì í bá tì ní.
Ọkàn ẹ ti balẹ̀. Ó wá fẹ́ make it look like pé àwọn nǹkan tóun lọ ṣe ní church náà fi rán àkọ́bí òun lẹ́wọ̀n.